Bá ti sọ̀rọ̀ sí ebi súnà. Bí wọ́n ń gbogbo tí wọ́n bá sọ lójú ànábì, tí ọba ti sọ̀rọ̀ sí ebi súnà. Èyí afárá pẹ́ ọ̀rọ̀ bàbá oníwò tá a gbọ́dọ̀ yọjú òun lọ̀rọ̀ mú sí. Kò sẹ́ni tó bá takò tó bá bá sí.
Allahu Akbar.
Ẹ̀rù bàbá oníwò gbé lọ nìkan tó sọ́ba àlọ́ nílò sí nǹkan kan tí wọ́n takò. Àmọ́ bàbá mi ò ní ṣe táwọn èèyàn sàlẹ̀ jẹ. Nǹkan tó bá bí àtakò ń bẹ̀, àwọn rọ́pítà ni wọ́n takò mufti ilẹ̀ Yorùbá. Ogún yìí ni ẹ̀fọ́ kún ọ́nà ilẹ̀ Yorùbá. Àbọ̀ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ yìí bá pìsẹ́ǹtì ẹ̀fọ́ rábítà. Ife ẹni afẹ́nu ti ilẹ̀ Yorùbá ní tí rábítà bá ti wá sàkà rẹ̀ tó bá ní ẹni àti bàbá àdó àti tó gbèsè rábítà ló jẹ́ mú ti ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó takò. Èyí wọn ni wọ́n ń pè létò. So tí wọ́n bá ti pìsẹ́ǹtì ẹ̀fọ́ rábítà, tí rábítà bá ti ní mú ti ilẹ̀ Yorùbá ní, kò sẹ́ni tí ó takò ẹ̀gbọ́n nítorí pé kí ni ìmọ̀ wa, kò sẹ́ni tó lọ́ takò látara pé ètò nu bàbá wọn níwò ọlọ́wọ́ jẹ́ mi ogun yóò jẹ́ mi tiwa ní ogun kò ní bàjẹ́ bàbá wa àfáàkà ọlọ́run ló bàjẹ́ gbogbo ìdílé àwọn àfá ọlọ́run tó sọ ọdún kù ọ̀nà háyà kẹrìkìrì ṣe.
A few moments later.
Kẹ́rẹ́ àti ẹ̀sọ́ pé Mufti Markaz, that is rubbish. Mufti school wa wọ́n náà èèyàn sì lè yàn wọ́n. Kí ni ó ṣe sẹ́yìn mọ̀tún ẹ mufti? Ìgbà tí bàbá Ádámù wá fẹ́ pèpè tiẹ̀ táwọn èèyàn sì kún lọ lọ́wọ́ adárọ́ bítọ̀ tàwọn ìmáàmù lẹ̀, League of Imam and Alpha. Àwa àwòlá kọ́ dárọ́ bítọ̀ lẹ̀, ó sì jíjà tí dáta bá pa ìtẹ̀dé ibi tí ó yá pàdé tí ó tù ó tù, ṣùgbọ́n àmì pàdé bẹ̀ ó dìjà. Láti gbà náà ni ẹ ti báwò já, wọn ò fẹ́ kí wò ó wà láàyè. A sì kéwú ká tó kéwú, káàfáà yóò tó kéwú, kí wọ́n tó kọ́ Sheikh Adam Ali lórí ní kéwú láti ń kéwú. Sheikh Adam lórí sì rèé, wọ́n lọ sí àrí, àmọ́ wọn ò gbà wọ́n, wọ́n fi padà wálé síbẹ̀. Ọlọ́fọ́ àlùbáríkà sí wọn. Àmọ́ wa wọ́n kó àwọn ọmọ tí a lọ, wọ́n lọ di dókítà, wọ́n sì dé. Kọjá yìí yẹn mẹ́jà pa ìtàn tí ó yẹ ká pa fún yín o. In tí Sheikh Adam Ali lórí tó bá wà wò á sọ fún yín tẹ́ bá kọjá yìí lórí pé bóò ni adé.